Tó bá jẹ́ yí pé ẹ̀sìn tóun believe, oníṣẹ̀ṣe ni Yínká. Tó bá jẹ́ pé ìṣẹ̀ṣe, ó lọ síbi Ọ̀ṣun, Ọ̀ṣun Òṣogbo náà, wá lọ ṣe gbogbo yẹn, tó wọṣọ ọlọ́ṣun, tí àwọn èèyàn wọṣọ ọlọ́ṣun, tó kó aṣọ ọlọ́ṣun, tó ṣe gbogbo ohun tí wọ́n fẹ́ ṣe, kò káyé.
Màmá Faramade Aláṣọ Àdúrà ti kìlọ̀ fún Yinka TNT o wípé àfi dandan kó yọ fídíò yẹn kúrò, kó wá nǹkan ṣe sí o. Ẹ̀ bóyá ó máa edit ẹ̀ ní o, bóyá ó máa gbé gbogbo ẹ̀ kúrò ní o, tó máa jáde tó máa sọ fáwọn èèyàn pé tó òun ò lọ́wọ́ sí fídíò yẹn mọ́ o, wípé kí àwọn èèyàn má ṣe ẹ̀ mọ́ o. Ẹ̀ gbogbo èyí náà ni ìyá Faramade Aláṣọ Àdúrà ẹ̀ ti ń sọ fún Yinka TNT, nítorí pé fídíò yìí jẹ́ nǹkan tó ti ba orúkọ àwọn ìjọ Kérúbù jẹ́, tí àpapọ̀ àwọn Kérúbù lágbàáyé sì ń sọ pé àfi dandan kó yọ fídíò yìí kúrò, àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n á gbé lọ ilé ẹjọ́. Yàtọ̀ síyẹn, wọ́n á bá a jà spiritually. Ẹ gẹ́gẹ́ bá a ṣe gbọ́, oníṣẹ̀ṣe ni Yinka TNT ní màmá ẹ̀gán wa sọ pé ńgbà tó o jẹ́ oníṣẹ̀ṣe, kí ló dé tó o ṣe lọ́nà oníṣẹ̀ṣe, tó jẹ́ pé àwọn Kérúbù ni ó wá fi ń ṣerú ẹ̀sìn báyìí? Ẹ̀rí pó lágbára, ọ̀rọ̀ okó yìí mà ti wá ṣe nǹkan báyìí o. Gbogbo èèyàn, ẹ wo ohun tí agbára okó àti òbó fẹ́ dálẹ̀. Ẹ wo bí ọ̀rọ̀ okó ṣe fẹ́ dàárín àwọn èèyàn rú. Ó lágbára. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ẹ já gbọ́ àwọn ọ̀rọ̀ tí màmá yìí láwọn sọ, ìyẹn Faramade Aláṣọ Àdúrà. Ẹ já gbọ́ ohun tí wọ́n láwọn sọ fún Yinka TNT gẹ́gẹ́ bí màmá sọmọ. Ẹ ṣé Yinka TNT wá lòun ṣetán o láti wá nǹkan ṣe sí ni o, àbí báwo ni?
Mo pe Yínká, mo dẹ̀ ṣàlàyé fún yín pé fídíò tèmi wò ó, 3 minutes 53 seconds. Mo ní kò dáa rárá, ó wà despicable. Mo dẹ̀ sọ fún, ó dẹ̀ ń try láti sọ fún pé ó ń fi promote àwọn ìjọ náà, ló ń fi promote, ó ń fi promote unity ni. Kébi lọ wo full video yẹn lórí church, lórí wall òun. Mo ní fídíò tí wọ́n ń circulate kiri is 3 minutes 53 seconds. Ìyẹn ni mo wò. Mo dẹ̀ fẹ́ kó lọ work on that video. She was trying to pé òun ò fi bájọ kankan wí o, òun kàn ṣe tí òun ní, ṣèbí wọ́n ń taṣọ nígbà, ṣèbí wọ́n ń taṣọ láwo, òun raṣọ òun ni òun ṣe, òun ò bájọ kankan wí, àwọn Muslim náà wà ń bẹ̀, àwọn aláwo náà wà ń bẹ̀. Mo ní no, ohun tí èmi rí yẹn, gbogbo bí wọ́n ṣe ń lu ṣẹ̀kẹ̀rẹ̀, bá ṣe ń pàtẹ́wọ́, bá ṣe ń ṣe everything.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn, ẹ̀rí pó lágbára gan.
Fídíò yẹn, wọ́n ní ẹ̀kẹ́ iye. Mo ní gbogbo kérúbù, kò sí chọ́ọ̀chì kankan lẹ́yìn kérúbù tó tún ké iye lọ. You might not mean it that way, but people are not dumb. People are not dumb. They are not senseless. Very many people are sensible. They might not talk, they might be quiet. Mo ti bá Yínká sọ̀rọ̀, ó ń yí mi, ó ń yí mi, but at the end of the day, lójú tèmi o, I think I won because our arguments were baseless. Mo lè sọ fún, mo ní èmi ò ní kó má ṣe fídíò lórí agbára okó o àti òbò. Ah, àwọn tó bá mọ èmi kínní yìí ní orí ìkànnì yìí, ohun tí a kọ́kọ́ gbé wá sí orí íńtánẹ́ẹ̀tì nìyẹn. Bí mo ṣe ń sọ̀rọ̀ nípa health ni mo máa ń sọ̀rọ̀ nípa okó àtòbò, but there is, nígbà tó dé stage kan, mo rí pé téèyàn bá ń go further lọ nínú ẹ̀, wàá máa ṣe, máa ṣe gender mi, tàbí kí n máa mú gender mi, kí n máa fún wọn ní false hope. Òun ló jẹ́ kí n stop títí ṣe ní. How are you?
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn, ẹ̀rí pó lágbára gan.
Because circumstances yàtọ̀ síra. Ohun tó ń lọ nínú ilé A, ó yàtọ̀ sí ohun tó ń lọ nínú ilé B. A lè wá mú nǹkan tó ń lọ nínú ilé A ká fi generalize, ká wá máa sọ. Ohun tí ò jẹ́ kí n sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ nìyẹn. Now back to agbára oko. Mo dẹ̀ sọ fún, mo ní pé kó lọ edit gbogbo ibi tí àwọn aláṣọ funfun wà ń bẹ̀.
Ó dẹ̀ ní òun ti gbọ́. Kò sẹ́ pé, "Ah, mo ti gbọ́, ò máa lọ edit ẹ." Ó ní òun ti gbọ́, òun máa wá ṣàlàyé. The reason why I came out ní pé mi ò kí ń ṣe ọmọ àlè kérúbù. Kérúbù dẹ̀ ti ṣe ohun tó dára nínú ayé mi àti nínú ayé ìyá mi àti nínú ayé family mi àti nínú ayé àwọn ọmọ mi.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn, ẹ̀rí pó lágbára gan.
Kò síbi tó bá pè mí tàbí tó bá ní kí wọ́n dáwó, màá dáwó síbẹ̀ tí mi ò bá tiẹ̀ ní. Òun ní pé nǹkan kékeré báyìí òun ló máa ń gbéyàn ga, nǹkan kékeré báyìí òun ló máa ń fàyàn wá sílẹ̀. Nǹkan wá tún sọ fún ẹ ní gbangba làṣà ní pé fídíò kékeré tèmi wò yẹn o, ó wà despicable, kò dáa rárá. Tó bá jẹ́ pé àwọn ẹlẹ́sìn kejì ni tí wọ́n mú tẹ̀síbà tí wọ́n fi kọ́yàn ẹlẹ́hà tẹ́lẹ́hà tẹ́nìkan lọ gbé ẹnu sí, kò ń ṣe nǹkan tá à ń sọ yìí la máa sọ, tàbí tí wọ́n mú tẹ̀síbà tí wọ́n fi sí, tí wọ́n fi ń gesculate níbi tẹ́ ti ń pàtẹ́wọ́ bí náà lẹ́ ń describe bọ́n ṣe ń dóyàn náà lẹ́ ń describe gbogbo ẹ̀. Mo ṣàlàyé fún, mo wish, mo hope pé ó gbọ́. Jíjá mi jáde mi ní pé a ti sọ ti wá o, kó má di pé, ah, ṣe bó láwọn ọ̀yá, ṣé wọn ò sọ fún ni wọ́n dákẹ́ ń sìn yín o, wọn ò sọ̀rọ̀ o. Irọ́ o, àgùdà ọ̀jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì tí ilé oge tó ge jẹ.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn, ẹ̀rí pó lágbára gan.
Mo ti sọ tèmi. Tó bá jẹ́ yí pé ẹ̀sìn tóun believe, oníṣẹ̀ṣe ni Yínká, tó bá jẹ́ pé ìṣẹ̀ṣe, ó lọ síbi Ọ̀ṣun, Ọ̀ṣun Òṣogbo náà wá lọ ṣe gbogbo yẹn, tó wọṣọ ọlọ́ṣun, tí àwọn èèyàn wọṣọ ọlọ́ṣun, tó kó aṣọ ọlọ́ṣun, tó ṣe gbogbo ohun tí wọ́n fẹ́ ṣe, kò káyé. But èyí tó kàn mí ni pé ìpìlẹ̀ tí bàbá aládùúrà fi lélẹ̀ òun ni àwa dúró lé lórí. Àdè lè gbà ó lè má mí ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n nǹkan tí aráyé rí sí nìyẹn.
Ẹ̀yin èèyàn, kí lè ròyìn lórí ọ̀rọ̀ Yínká TNT? Ṣé ẹ rò pé pẹ̀lú gbogbo àwọn tó ń bá a sọ̀rọ̀ yìí àti màmá aláṣọ àdúrà yìí, ǹjẹ́ ẹ rò pé ó máa ṣe tán láti gbé fídíò ẹ̀, ó máa ṣe tán láti pull ẹ̀ down, àbó máa edit ẹ̀? Kí lè ro tiyín lórí gbogbo ọ̀rọ̀ yìí? Báwo ló ṣe yẹ kí àwọn ìjọ kérúbù kí wọ́n handle ọ̀rọ̀ yìí? Báwo ló ṣe rí lójú tiyín? Ẹ drop comment. Remember to like, share and follow us. Thanks for watching.